Ògbólógbòó olè ní Jáfárù yìí, bíi idán ló fi ń jí fóònù gbé. Ọ̀rọ̀ afurasí ọ̀daràn kan tọ́wọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ṣẹ̀ṣẹ̀ bá, Ọ̀gbẹ́ni Jafaru Saradin, kò yàtọ̀ sí ọ̀rọ̀ ikún lóko ẹ̀pà tó lóun kò tiẹ̀ mọ̀nà tí ẹ̀pà ń gbà dé ẹnu òun. Bẹ́ẹ̀ ni wọ́n ní bíi májíìkì ni ọkùnrin yìí fi ń jalè fóònù nípìnlẹ̀ náà. Fóònù mẹ́rin, ẹ̀rọ amúnápamọ́ tí wọ́n ń pè ní power bank méjì àti káàdì síìmù àwọn ẹni ẹlẹ́ni 71 ni wọ́n bá lọ́wọ́ ẹ̀ nígbà tọ́wọ́ pálábá rẹ̀ fi ségi. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Nasarawa, DSP Rahman Nansel, tó fojú fìríǹdì ọ̀kẹ́ alọ́kólóhunkígbe ẹ̀dá náà hàn dé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kejì ọdún 2024 yìí, sọ pé àdúgbò Angwan Jaba nílùú Láfíà tí í ṣe olú ìlú ìpínlẹ̀ ọ̀hún ní Jagunlabi yìí ń gbé. Wọn ló ti pẹ́ táwọn aráàlú ti máa ń wá fẹjọ́ sùn pé àwọn ò mọ bí fóònù àwọn ṣe máa ń ṣàdédé pòórá níbi tí wọ́n bá tọ́jú rẹ̀ pamọ́ sí. Lọ́pọ̀ ìgbà lóru mọ́jú ni ìṣẹ̀lẹ̀ náà máa ń ṣẹlẹ̀ tí fóònù wọn yóò ṣàdédé dàwátì kílẹ̀ tó mọ́. Àmọ́ lọ́jọ́ túsídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù kejì yìí lọ́wọ́ pálábá ọkùnrin Jàfárù yìí ségi nígbà tí wọ́n ká a mọ́ ilé onílé. Wọn ló ṣẹ̀ṣẹ̀ yọ́kẹ́lẹ́ wọlé ọ̀hún láti jalè ni wọ́n bá mú un. Lẹ́yìn tí wọ́n ti fi ìgbájú ìgbámú dá a lọ́lá díẹ̀ ni wọ́n wọ́ ọ lọ sí tẹ̀sán ọlọ́pàá ẹ̀ka iléeṣẹ́ Division A ní Láfíà. Lẹ́yìn tó jẹ́wọ́ fún wọn pé lóòótọ́ lòun jalè àti pé òun tún láwọn ẹmẹ̀wà tí wọ́n jọ ń ṣiṣẹ́ burúkú ọ̀hún ni wọ́n bá yan ọlọ́pàá tẹ̀lé láti lọ yẹ ilé rẹ̀ wò. Ibẹ̀ ni wọ́n ti rí àwọn fóònù onífóònù tó jí kẹ́yìn àti àwọn káàdì síìmù tó ń yọ kúrò nínú àwọn fóònù tó ti jí látẹ̀yìnwá. Wọ́n sì rí àwọn dúkìá míì bíi power bank àti aago. Ṣá CP Umaru Shehu Nadada, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, ti pàṣẹ pé káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ túbọ̀ ṣèwádìí afurasí yìí dáadáa kí ọwọ́ wọn lè tẹ àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n sá lọ báyìí. Wọ́n ní lẹ́yìn ìwádìí ni wọn yóò fojú rẹ̀ balẹ̀-ẹjọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.